القرآن منقول، كتاب الله معقول، الفرقان مقبول، وفيه الأجر مأمول، ووعد الله مفعول، وقول الناس معزول، وهذا القول معلوم، فإن الوعد مسؤول. القرآن منقول, ọ̀rọ̀ Ọlọ́run Ọba, ntọ́lọ́run Ọba sọ ni Qur'an. Ọlọ́run Ọba, ntọ́lọ́run Ọba sọ ni ọ̀rọ̀ ni. Kitabullahi ma'qulun, tí Ọlọ́run Ọba ló fi make sense jù. Alfurqanu maqbulun, gbogbo alágbà Al-Qur'an wọlé. Wa fihil ajiru ma'mulun, ẹ̀san bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí gbogbo wa expect. Wa wa'dullahi maf'ulun, àdéhùn Ọlọ́run Ọba ntó máa jẹ́ ṣe ni. Wa wa'dun nasi ma'zulun, ẹ wá rádéhùn tọ́mọ ènìyàn bá ṣe kò kí ń pẹ́, kò kí ń tọjọ́. Wa hadhal qawl ma'lumun, ọ̀rọ̀ yìí ní tí gbogbo àti mọ̀ náà ni. Fa innal wa'da mas'ulun, gbogbo àdéhùn tó ní kálukú bá ṣe lọ́lọ́run òbí ó máa ṣàkáǹtì rẹ̀, àfi kó san gbogbo gbèsè àdéhùn tó ṣe. Bí qalami katibi kulli wilaya Adam ibn Abdul Hakim, wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Ẹ dákun bá subscribe sọ́nà wa.